Koiki Media, bringing the world closer to your doorstep. Today is 23 of November 2025. A wà ní ìlú Ìjẹ̀bú Òde ní side Àwà, níbi tí àwọn Fúlàní tí wọ́n ti kidnap òyìnbó Chinese. Wọ́n gẹ́gẹ́ bí security purpose, wọ́n gbà láti súnmọ́ bẹ́ẹ̀ láti ṣe fídíò, láti bá àwọn èèyàn sọ̀rọ̀ gẹ́gẹ́ bí nǹkan tó ṣẹlẹ̀. Wọn ò fẹ́ disclose information síta gẹ́gẹ́ bí nǹkan tá a gbọ́, gẹ́gẹ́ bí pé wọ́n ti ń sọ̀rọ̀ láti bí wọ́n ṣe máa fi òyìnbó yẹn sílẹ̀. Ibẹ̀ náà la wà yìí. But a ní àǹfààní láti ṣe interview fún wọn, but wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ padà. Ibẹ̀ náà la wà ní ọ̀nà Ìjẹ̀bú Òde tí a bá kúrò ní Òrì.